Hi, this is an appreciation video to everybody that celebrated me yesterday. Things of joy will never cease from your home. With all your posts, your comments, your likes, your prayers, everything. I really appreciate you. I love you all. God bless you. Things of happiness will never cease from your home. From me to you by Beriola Ayanshina. I'm going to play this. I want you all to listen to it.
Mistura Asúra Múlódì. Ọlọ́run èmi dúpẹ́, Ọlọ́run èmi dúpẹ́. Fàmí olómi lọ́mọ ní. Ọlọ́run èmi dúpẹ́, Ọlọ́run èmi dúpẹ́. Ó ní ìbá ṣèyàn lọ́dáhùn sí dọ́jọ́ òní. Bẹ́ẹ̀ni. Bàbá ṣèyàn lọ́dáhùn sí dọ́jọ́ òní. Bíjà bá ti dé, àlọ́hùn ọ̀gẹ̀ ni òun. Mistura, Ọlọ́run èmi dúpẹ́. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ bá lára ṣe. Àyìndé tẹ́ ẹ bá jèrò ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ kí Mistura Asúnramú lọ́jọ́ ìbí rẹ̀ tí gbogbo ẹ̀ sì dùn mọ̀ràn mọ̀ràn yìí. Ẹsẹ̀ ẹ̀kọ́ àpọ́nlé. Ànífàyẹyẹ báyìí ṣàṣemọ̀ nílé oníkálukú wa. Ọmọ ọlọ́jọ́ ìbímọ náà ní fọdún eléyìí ṣàṣemọ̀ lọ́lá Ọlọ́run ọba.
Àmín.
Ọ̀rọ̀ bí ẹkún bí ìbànújẹ́, Elédùmarè oníjọ́ Aláṣẹ àtolùdarí 11th Media Global Concept lọ́sọjọ́ ìbí la fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Àti tí gbogbo ẹ̀yin tèmi náà.
Yèyé amúlùdùn gbogbo Amẹ́ríkà ló lẹ́sẹ̀ gan pẹ́ kú àpọ́nlé.
Hey, Beriola, wàá gbà yìí.
Ló ní kí gbogbo yín o. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Mistura ló ní kí gbogbo yín. Wọ́n sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Àdúpẹ́, àdúpẹ́, Ọlọ́run ò lójú tẹ̀lé, àdúpẹ́. Wọ́n bọ́ lọ́jọ́ ìbí dákun máa dákọ̀ ọ̀jọ̀kọ̀jọ̀ bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀yin tẹ́ sọ pé eléyìí lẹ́sẹ̀sẹ̀ ní nínú ọlá òkun ìdẹ̀ra ta ìkú tí ṣe bá alẹ́ ọ̀rọ̀. Mistura Asúramú, ọmọ sàṣọ́rẹ́ owó sídákun adákọ̀ ọ̀jọ̀kọ̀jọ̀. Torí ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bí ọdún bá dé. Òyìn mọ́dún títí ẹ̀ nínú afárá. Èkúkú mọ́dún rẹ̀ lálárẹ̀ rẹ̀ lẹ́jọ́ láti mọ́dún rẹ̀ nínú àpà. Àwọn màmá nílé rẹ̀ ó sì máa ga ni. Ọmọ èkó arómisálẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́ mọ́mọ́dé àwọn bàbá rẹ̀. Wọ́n lẹ́ni gbọ́mọdé kò tí ọ̀gá gbọ́mọ. Wọ́n máa kọ́gbọ́n olúwa rẹ̀ ẹ̀dọ̀rùn alákéèjì. Èkó nílé ọgbọ́n, Èkó nílé ìmọ̀ ọjà rẹ̀. Èrò tí bá lè kó ẹ̀dá pẹ̀lú kí wọ́n ó bomi sùúrù mu. Ẹ̀yin lọmọ kútere àṣà lóògùn. Òòtà ní ẹsẹ̀ ẹ má sọmọ kútere. Òòtà ògbóbi kútere a sì máa gbòdìdì orí lọ́wọ́ ẹni. Ẹ̀yin lọmọ mi níwá, ọmọ mi lẹ́yìn, ọmọ òkun lọ́tùn, ọmọ ọ̀sà lọ́sì. Wọ́n lẹ́ni gbọ́mọdé kó tí ọba gbọ́mọ lẹ́yìn. Wọn lọ́gbọ́n olúwa rẹ̀ ẹ̀dọ̀rùn alákejì ọmọ erin lónìí gbọ́ ọmọ ẹ̀fọn lọ́lọ́.
Wàá ṣeré.
Ọmọ àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Bàbá rẹ̀ ní ká bá rẹ̀ rìn.
Tàbí olómi dákun adákọ̀ ọ̀jọ̀kọ̀jọ̀ iwájú náà ọmọ lọ òní lẹ́yìn.
Àmín, àmín, àmín.
Tàbí olómi.
Olómi onírẹ̀yìn o, Fàlí olómi, olómi onírẹ̀yìn o.
Tàbí olómi.
Àti gbogbo àwọn fans mi pátá.
Onírẹ̀yìn sẹ́.
Fàlí olómi, olómi wọn onírẹ̀yìn o.
Ọlọ́run ọba kò ní jẹ́ ọtẹ́. Àwọ̀jọ sàmọ́dún, àwọ̀jọ sàmọ́dún, àwọ̀jọ sàmọ́dún.
Amen. Thank you so much, Beriola. I love this. Don't forget, keep being safe. God will help us all. Agbára Ọlọ́run, ìkọ̀kan wa ò ní ṣe kòńgẹ́ coronavirus. Inshallah bi kudratillah. I love you. Thank you.